Èèyàn wa, ẹ wò ó, tẹ́ ẹ bá rò pé ẹ ti gbọ́ àṣírí tán lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ẹ tí ì gbọ́ nǹkan kan o, torí eléyìí tí mo gbé wá lénìí, tí mo tún gbé wá lọ́tẹ̀ yìí, ah, òun gangan nípa bámbárì ọ̀rẹ́ Wàsíù Àyìndé tí wọ́n jọ lọ sílé ìwé. Ẹ wá gbọ́ àṣírí ńlá tó tú o lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé yìí, tó tún fi mọ́ Ààrẹ Bọ́lá Tinubu pàápàá. Ọ̀rọ̀ yìí mà lágbára gidi gan ni. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ wípé Ìjẹ̀bú ti jọba nílùú Ìbàdàn rí? Ẹ ò tí ì mọ̀. Gbogbo àṣírí yìí, gbogbo ìtàn yìí lẹ fẹ́ lọ gbọ́ nínú fọ́nrán tí mo gbé wá yìí. Ṣé mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ló máa ń kómo kómo rò wá? Tọ́rọ̀ bá dẹ̀ ti ń délẹ̀ ńgbà míì, á máa mú ìtàn oríṣiríṣi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ wá lọ gbọ́ eléyìí tá a tún gbé wá yìí. Ó lágbára gidi gan ni o. Ẹ̀yin ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ délẹ̀, ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú fọ́nrán yìí. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́.
Wàsíù Àyìndé lọ sí school. Àwọn kan sọ pé kò lọ sí school, ó lọ sí school. School ibi tí mo ti mọ̀ was Ansarudeen Comprehensive High School, Ìṣíwọ̀. Ibẹ̀ ló lọ. Ó dẹ̀ wọlé sí school yẹn ní 1975. Ó drop out ní second year, that is, ó fẹ́ wọ class three ló drop out.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ́hùn.
Ẹ dẹ̀ mọ ìdí tó fi torí ẹ̀ drop out nígbà yẹn?
So Ìdí tá a fi jọ mọ́ra ní pé ìdí tá a fi jọ mọ́ra, èmi wà ní school, òun wà ní Ansarudeen Comprehensive High School ní Ìṣíwọ̀. A máa ń pe kíní kan, a máa ń ṣe meeting kan, àwa mùsùlùmí, a máa ń pè ní Muslim Society. A máa ń ṣe Muslim Society, a máa ń rotate káàkiri school, secondary school. Ó dàbí tí wọ́n máa ń pè ní literary and debate tá à ń ṣe láyé ìjọsìn ní secondary school. Tí mo ti mọ̀ nìyẹn. So àwọn classmate mi tó ń jẹ́ ọmọ ìlú Ìjẹ̀bú-Igbó, Rashidi Lawal, òun lọ sí Ansarudeen Comprehensive High School, Ìṣíwọ̀. So tá bá ti wá ní literary and debate, ó máa ń lùlù fún wa, ìyẹn òun Wàsíù Àyìndé yìí. Orúkọ tó ń jẹ́ was Wàsíù Musa Adésànyà ò sínú orúkọ ẹ̀, ó tún ti ń jẹ́ Adésànyà lẹ́nu last week ń sìn. Àwọn which is wrong. Kò dẹ̀ kì í ṣe ọmọ bíbí Ìjẹ̀bú land, Èkó ni wọ́n bí sí. Wọ́n bí sí Ìjẹ̀bú Òde.
So wọ́n bí sí Ìjẹ̀bú Òde?
Èkó ni wọ́n bí sí, wọ́n bí sí Ìjẹ̀bú Òde. Èkó ni wọ́n bí sí. Ọkọ lẹ́yìn ìgbà tí bàbá ẹ̀ ò sí mọ́ ni ìyá ẹ̀ fẹ́ bàbá kan tó wá láti Ìjẹ̀bú. Ìmọ̀ Ìjẹ̀bú tí bàbá yẹn kò wá.
Ṣé ti rí bàbá yẹn rí?
Bàbá yẹn ló mú nímú bàbá nígbà tó ń gbọ́njú bọ̀. Ó jẹ́ nìkan tó kẹtàn, ó jẹ́ ẹnìkan tó kẹtàn tí wọ́n tọ́ dé kíní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ ẹsẹ̀ ẹ mọ bí wọ́n ṣe akíní tó máa ń mì wórówóró bí aago ń gbà yẹn. Ẹ rí i pé ẹsẹ̀ kíkẹ̀ yẹn ó sì wà ń bẹ̀ dì sí i. Kò change.
Bẹ́ẹ̀ni.
Kò change, ẹsẹ̀ kò change dì sí i. Ẹ bá wo ẹsẹ̀, ẹ rí i pé kò balance. Dì sí i bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó jẹ́ ọmọ kan tí ó kọlà, ó kọlà bíi pé ká fẹ́ kọlà Oǹdó fún. If you can go to the olden days record ẹ̀ ní album ẹ̀, lead náà máa fi ń tún ìlà yẹn kọ padà fún. Ìgbà tó lẹ rọ́ọ̀bù padà bí ìlà tàbá nípa fẹ́ kọlà Oǹdó fún yàn, bẹ́ẹ̀ ni ìlà ojú ẹ̀ rí. Ṣé ẹ bá mi yé?
Ó ń yé mi.
Ìgbà tá a wà ní school yẹn, ṣé mi ò sí ní school pẹ̀lú ẹ̀, a máa ń pàdé ní Muslim Society ni. Bẹ́ẹ̀ àṣìdì yẹn, ìgbà tá a wà ní kékeré tó jẹ́ ẹni mímọ̀ wa ní Wàsíù Àyìndé. Àwa ń gbọ́ orin ẹ̀ lẹ́yìn tá a ti fi ta nífẹ̀ẹ́ sí orin ẹ̀. Àwa pẹ̀lú Rashidi, a máa ń mu sí àpò cassette Wàsíù Àyìndé. A máa ń mu sápò lọ káàkiri agbo tá a bá ń lọ, bóyá ibi ìkómọ kan là ń lọ, bóyá ibi tòkú là ń lọ. Bọ̀dá kan wọ́n máa ń pè ní Pòpù níjẹ̀búgbó, bọ̀dá yẹn jẹ́ ẹlẹ́rìí mi. Tá a bá ti dé agbo, gbogbo cassette Ìjẹ̀bú tó ti kiri ẹ̀ mọ́ Ìjẹ̀bú Òde àbí Ìjẹ̀bú. It's not from Ìjẹ̀bú. Tá a wà ní school yẹn, ẹ it's not from Ìjẹ̀bú. Nígbà tá a wà ní school yẹn, girl kan wà, bàbá ẹ̀ ló ní hostel ibi tó ń gbé ní Ìṣíwọ̀. Wọ́n pe girl yẹn ní Ṣakiratu Bello, nǹkan bàbá yẹn ni wọ́n ń pè ní Bello. Òun ló ní hostel ibi tí wọ́n school yẹn ń lò àṣẹ hostel àwọn ọmọ iléèwé, nǹkan sọ wọn ní hostel. Ilé bàbá yẹn very mighty building báyìí, ibẹ̀ ni àwọn Wàsíù ń gbé. Ìgbà tí Wàsíù kúrò ńbẹ̀, Ní 1977 ni ọmọbìnrin yẹn gbé owó panla ìyá ẹ̀, owó panla, go back to this history, owó panla ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Panla náà máa ń ta dry fish, panla yẹn, oníṣòwò ìṣòro owó tí bàbá yẹn ń ṣe nìyẹn. Lọmọbìnrin gbé 10,000 ní wàá fi kọ́kọ́ ra ìlú kékeré tó fi bẹ̀rẹ̀. Ó dẹ̀ fi ra, ó ra Honda Civic ayé àtijọ́ yẹn, ó rà nínú ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Níwọ̀n ó ti kọ́, ó ti lọ sí Àpápá, ó ti lọ sí Àpápá, ó ti kọ́ṣẹ́ clearing agent fún oṣù 4 tí ò rí ọwọ́ mú kí gẹ̀ yẹn tó wá survive ẹ̀. Ìgbà yẹn, first case is time case ní àwọn láìfẹ́ ńgbà yẹn, ó máa ń kí Ṣakiratu Bello, ọkọ Ṣakira, Alájà Àyìndé Wàsíù, ọkọ Ṣakira. Ó ti máa ń kí ara ẹ̀ mọ́ Ṣakiratu Bello ńgbà yẹn nìyẹn. So ìgbà tí ó kúrò ní clearing agent ló bọ́ sí ọ̀dọ̀ Bàrí. So ìgbà tí gẹ̀yìn yẹn máa survive ẹ̀ ló fi lọ ra irinṣẹ́ yẹn, tó ra Honda Civic. Kí Ṣàgárí, àwọn kí ló àwọn bàbá yìí, kí lórúkọ man tí minister for work and housing wà yìí, Sarumi. Sarumi, minister for nígbà ṣe Ṣàgárí. Sarumi náà ni, Sarumi náà ni. Nígbà minister Ṣàgárí, àwọn náà gbé dánfó fún tó kọ sí, tó kọ Wàsíù Àyìndé, dánfó onílẹ̀kùn mẹ́rin. Ẹ mọ̀ pé dánfó kan wà láyé àtijọ́ tó jẹ́ lẹ̀kùn mẹ́rin ni wọ́n gbé fún nígbà yẹn. Mo rí ìgbà yẹn, ó gbé ní Àgàràwú, ní Àgàrà off Ìdúmàgbò side. Gbogbo ibi tó ti, àwọn ibi tó ti ṣe kékeré pẹ̀lú àwọn senior mi tó ń ta, because clearing agent lèmi láàbá, àwọn senior mi yẹn náà ìjọ ṣe kékeré, Kamaru Elémùrẹ̀ pẹ̀lú Nayo, wọ́n máa ń pe bọ́bọ́ yẹn ní Nayo Kabiru, Kabiru lórúkọ yẹn, bẹ̀tà alias ẹ̀ Nayo, Nayo, Nayo la máa ń pè. Èèyàn bẹ́ẹ̀ bá súnmọ́ Wàsíù Àyìndé, tó bá lọ dárúkọ Nayo lójú ẹ̀, á mọ̀ pé tó mọ kékeré òun ló dárúkọ Nayo yẹn, wípé ṣó mọ Nayo Kabiru, ọmọ Òkòjú, ọmọ Ẹ̀jìnà níkòròdú, àwọn tó ń jọ ṣe kékeré nìyẹn. So kò tọ́ mọ́ Ìjẹ̀bú. Bàṣíà, Bọ́lájí Bàṣíà ló mú wá sí Ìjẹ̀bú Òde tó fi ń claim gbogbo ohun tó ń claim yẹn, nígbà tí wọ́n sọ pé kó lọ ṣù sí, kó padà sílùú ẹ̀, tí Tinubu ní pé kó padà sílùú ẹ̀, kó lọ ṣe òṣèlú, kò ń ṣèkó ló ti fẹ́ jáde fún senator, ní Bọ́lájí Bàṣíà tó mú wá sí Ìjẹ̀bú Òde.
Nígbà náà lọ́hùn.
Ló ṣẹ̀ṣẹ̀ wá ń kí ara ẹ̀ mọ́ Fìdípọ̀tẹ̀. Ó ti yé ń sìn.
Ó ti yé mi.
Islam belongs to Ìjẹ̀bú Òde at all. Ó kàwé níjẹ̀bú, that is Ìṣíwọ̀, Ìjẹ̀bú Ìṣíwọ̀ ló ti kàwé. Ibi téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀. Then ó kọ́ṣẹ́ clearing agent fún oṣù 3 sí 4. Then ó padà tó lọ ṣe bákà fún Bàrí. Ẹni tó jẹ́ kó mọ Tinubu, ìgbà tí Tinubu tí Barrister ń rí pé sickness òun yìí ó ti fẹ́ máa wọra, ta ni ó lè máa ṣe bíi tòun tó lè máa kí ní Tinubu? Because Bàrí like ẹ̀ gan ju ojú ara ẹ̀ lọ, ní Bàrí fi lọ fà sọ́wọ́ Tinubu, tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ń ṣe òun mọ kékeré Tinubu lénìí. Tinubu ara ẹ̀ kò kí ń ṣe ọmọ Tinubu o. Tinubu fún ara ẹ̀ from Ìrágbìjí nìkan Sànyà àbí kan ní orúkọ bàbá tìyẹn. Kọmíṣánná Dáúdù Tinubu is a commissioner for police nígbà ayé àwọn AG, láyé àwọn Awólọ́wọ̀. Òun ni commissioner of police ní Western Region. Òun ló ń fẹ́ Àbátù Mọ́gàjì. Àbíbátù Mọ́gàjì ló máa ń mobilize obìnrin ìyá fún Awólọ́wọ̀. Awólọ́wọ̀ máa ń rìn lẹ́kọ̀ọ́. Ṣé Awólọ́wọ̀ bá ń lọ fún kàkó, Àbíbátù Mọ́gàjì máa ń tẹ̀lé Awólọ́wọ̀. Ìbá wà nù ẹ̀kọ́tà, ìbá wà ní anywhere. Àbíbátù Mọ́gàjì ni woman leader fún bàbá Awólọ́wọ̀. Àbíbátù Mọ́gàjì ló jẹ́ ìyàwó Tinubu, commissioner of police fún oṣù yìí. Tinubu lọ bá àwọn ọmọ bàbá ìwé nìbàdàn, wọ́n sì Ìbàdàn ní capital gbogbo àwa ọmọ Yorùbá, àwa ọmọ Ìjẹ̀bú.
Mi gbọ́ bọ́lẹ̀ pín sí.
Àtẹ̀gbá àti
Èkó Ìbàdàn ní capital wa ń gbà yẹn.
Ìbàdàn ní capital gbogbo àwa, ní gbogbo àwa ọmọ Yorùbá pátá.
Ìbáà jẹ́ Iléṣà, ìbáà jẹ́ Ọ̀yọ́, ìbáà Ìbàdàn ní capital wa, ibẹ̀ ni a fi ṣe lé, especially Ìjẹ̀bú. Ní Ìjẹ̀bú fi jọba ní Ìbàdàn rí. Ìjẹ̀bú gbójọba ń Ìbàdàn rí. Ẹ̀hẹ́n. So Tinubu lọ máa ń bá àwọn ọmọ bàbá yẹn ṣeré tí ò kí ń lọ lé mọ́, kò kí ń lọ lé bàbá ẹ̀. Ní Àbíbátù Mọ́gàjì fi máa ń wá sí ọ̀dọ̀ ọkọ ẹ̀. Ó wá máa ń rí Lámídì. Lámídì lórúkọ Bọ́lá Ahmed Tinubu. Lámídì lórúkọ ẹ̀, kò ń ṣàmẹ́dì. Lámídì náà máa ń pè é. Ìtìjú pé ó ti sóṣà, ó ti jáde, orúkọ yẹn ló kà létí ẹ̀ ló fi sọ̀rọ̀ ẹ̀ di Ahmed.
Ẹ má bínú o, gbogbo ọ̀rọ̀.
Màmá yẹn fi wá mú wá lẹ́kọ̀ọ́ wípé alájì ẹjẹ́ máa mọ́mọ́ yìí lọ ní bàbá yẹn wá sọ ìkà kó ń gbé ni ó kàn máa ń bá àwọn ọmọ òun ṣeré, ó dẹ̀ máa ń sùn síbí, òun náà ti kà á fún ọmọ òun, òun ò ṣáà lè dìnnà yẹn ní alájà fi lọ tọrọ ẹ̀ lọ́dọ̀ àwọn fámìlì ẹ̀ lọ́ fi mú wá sẹ́kọ̀ọ́, ló fi dọmọ Àbíbátù Mọ́gàjì. So history yẹn náà ló ń gbà lórí Wàsíù Àyìndé. So púpọ̀ náà àwọn tó ń gbó lórí wa tó máa ń jẹ́yàn, Ọlọ́run má jà bímọ àlè, àwọn ọmọ àlè ló máa ń pọ̀ jù, ló máa ń jó lórí, nítorí pé bí bàbá ló kọ̀ wọ́n ni o, bí ìyá ló kọ̀ wọ́n ni, at the end of the day ògo wọn máa ń yọ. Ó ti yé sí.
Kábíyèsí Ọlọ́run.
So púpọ̀ nínú àwọn history wọn ni mo lè sọ lórí TV, mo lè sọ gbangba, kò sí nǹkan tí anybody lè fẹ́ nìkan ṣe. So máa dàbí pé kéèyàn rí evidence ní o, téèyàn bá rí evidence kò dáa o.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé sí, nítorí pé because wọ́n máa ń sá, ó dàbí irú ìyàwó Àtíkù Abubakar, Títílayọ̀ Àtíkù. Títílayọ̀ Àtíkù Abubakar kò ń sọmọ Abẹ́òkúta. Dòrẹ́gò lórúkọ bàbá ẹ̀, Tógò, ọmọ Tógò ni. Dòrẹ́gò lórúkọ bàbá ẹ̀ ní Tógò bí ní àníhàn. So tí nígbà tí bàbá ìyá kan ló jẹ́ ọmọ Abẹ́òkúta, ìyá yẹn gan tún ṣọmọ Abẹ́òkúta, ìyá yẹn jẹ́ ọmọ Iléṣà. Iléṣà níyà yẹn fẹ́ Dòrẹ́gò bàbá ẹ̀. Ìyá Títílayọ̀ kù náà fi gbé ló fi Títílayọ̀ wá sílẹ̀ tó máa dé náà fi dé sábẹ́òkúta, tó wá jẹ́ Abẹ́òkúta nìyá yẹn ti ń rọ́wọ́ mú tó fi lè lọ Iléṣà. So Títílayọ̀ ń ṣe ọmọ Nàìjíríà. Dáìsọ àti case yẹn fi wáyé tí wọ́n fi sọ pé Títílayọ̀ báwo ló ṣe máa jẹ́ first lady kínní kínní kan tó fi ń bá ìyàwó ẹ̀ drag pé kò ń ṣe ọmọ Nàìjíríà. Àwọn kan mọ̀ ọmọ dòdò àbẹ́ ní àní kò dígò. So àwọn kan wà tó jẹ́ pé èmi yìí, in fact, wọ́n ní travelling is part of education. Téèyàn bá rìnrìn àjò, ó máa ń rí ríṣiríṣi. Like Ìjẹ̀bú Gbóǹsì, wọ́n relate mọ́ Kòtónú, tí wọ́n ní village ní Kòtónú tí àwọn ọba Ìjẹ̀bú Igbó tí ò mọ̀ ń sìn. Tèmi pẹ̀lú yín bá lè ṣiṣẹ́ yẹn ń sìn, àá máa béèrè lọ́wọ́ ọba ìlú gan, kò mọ ìtàn tí mo tún sọ yìí. Àwọn ìta Ìjẹ̀bú nílùú ibi tí mo wà yìí ní Kòtónú ń bí Ìgbó náà ti wá tán fi sọ di ìta Ìjẹ̀bú. Kí ló fà á tó fi jẹ́ ìta Ìjẹ̀bú ni pé Ìjẹ̀bú Igbó tán ti wá, wọn àwọn ni wọ́n wá lé Orímolúsì Ìjẹ̀bú Igbó, wọ́n lé kúrò nípa pé ọba Ìjẹ̀bú Òde tó gbẹ̀bọ̀dè fún ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọba Ìjẹ̀bú Igbó nígbà tí ọba ètò long story ṣá, bóyá tá a bá ríra. Long story ká má kí ẹ má affect ti Wàsíù Àyìndé.
Tí Oh, that's good. I love that, sir.
Kí ẹ má wọ.
I love that, sir. I love that, sir.
Ó ti yé sí.
I love that, sir. I love that, sir.
Ọba Ìjẹ̀bú tó ń sìn tó wà lórí oyè sìn, because I'm a prince, èmi náà ìwọ́n máa ní máa wà ń pò yẹn púpọ̀ ọba ní pé kódà kò sígbà tí mi ní débẹ̀. Mo dẹ̀ máa ń wúra mi pé I'm age of 65 years, mo máa ń wò bíi bẹ́ẹ̀ pé 40 years ni mí, so that means pé nǹkan yẹn ṣì máa happen. Kò sí sport tí mi lè ṣe wọn lójú mi. You can go to my DM, so you will see my picture there. I can even show you many of my pictures. So start mo rí pé mo ìtún ní future. So I'm a very major ìlú yẹn, then mo dẹ̀ máa ń ra mọ́tò, mò ń tà.
Okay, wow, that's good. Share information tó tẹ̀ kọ́ fún mi yìí.
Iṣẹ́ tí mo ṣe.
Thank you so much.
Mo relate mọ́ IG ní Nàìjíríà, mo relate mọ́ big big men ní Nàìjíríà. Àbọ̀rọ̀ mi ò yẹ mi mú fóònù mi, I'm a police membership too. I have my uniform. I relate to big big man in Nigeria. So kò ń ṣe pé bí mò ń sọ̀rọ̀ àhesọ àbí kankan òun kọ́.
Kò sí wàhálà, sir. Ẹ má worry.
So púpọ̀ náà àwọn story like Mike Adenuga, because tí wọ́n bá allow kí ó fi jọba ń sìn, gbogbo ẹ̀ náà máa tẹríba fún wọn dẹ̀ nímọ̀ pé ẹrú ẹni tí ò relate mọ́ àwọn náà ń ṣe náà ń jáde náà allow. Irú àwọn ọba Ṣàgámù, àwọn ọba Ìjẹ̀bú, instead kan dìde ń sìn kí wọ́n tákù àwọn afọbajẹ yẹn wípé báwo ló, kí ló ń ṣe, kí ló ń tó bá jẹ́ síta lọ ló wà láyé tí ìlú Ìjẹ̀bú kan fẹ́ bàjẹ́, ó máa dìde. Ẹ wo báwọn ọba wa níjẹ̀bú ń ṣe, ẹ wo tó ń ṣe relax tí wọn ò dá sí. Ókè, tó tí mistakenly tí wọ́n bá fi lè fi Wàsíù Àyìndé ìjọba ń bẹ̀ ń sìn, ṣé Orímọlúsì ò ní tẹríba fún? Àbí Àkárìgbò rẹ mo ní tẹríba fún? So ó máa affect gbogbo àwọn lọ́ba lọ́ba yẹn, nítorí pé ìgbà tó ń ṣẹlẹ̀ tó ń di rògbòdìyàn, ẹ̀ dá sí ẹ̀ ní kò kàn yín, kò kàn yín. Nígbà tó bá débẹ̀ tó ń pe meeting sí ṣe tí gbogbo yín tó ń pe meeting lọ́ba lọ́ba Ògùn State, tóun náà yọjú, ṣé ẹ̀ tẹríba fún? Because Àwùjalẹ̀ Ìjẹ̀bú náà kò ń ṣe Ìjẹ̀bú gbó, kò ń ṣe Ìjẹ̀bú.
Gbogbo Ìjẹ̀bú pátápátá lápapọ̀.
Generally. So story tó fa Ìjẹ̀bú gbólẹ̀gbọ́n, Ìjẹ̀bú Òde làbúrò bẹ́tọ́lá yìí pé Ìjẹ̀bú gbó òun jẹ́ hunter. That's why ẹ lè gbọ́ pé story kan mo tó fẹ́ sọ fún yín sí. Adé ìlú Ìjẹ̀bú Igbó, wọn ọ̀gbá nílé Ifẹ̀ o, inú erin ni o.
Inú bọ́lẹ̀ pé?
Inú erin.
Erin.
Inú erin náà ti rí bead tó fi ṣadé yẹn o.
Like elephant lẹ́mí nàbí?
Adé ìlú Ìjẹ̀bú Igbó, inú erin, erin.
Ṣèbí elephant ni?
Lọ́nà Òrù, lọ́nà Ìjẹ̀bú Òrù náà ti pa erin àkọ́kọ́.
Ìyẹn elephant.
Wọ́n tó pa ìkan ní Ìtòwò nílùú Ìjẹ̀bú Igbó, ó jẹ́ erin méjì.
Ó jẹ́ elephant méjì.
Tó ti rí adé ìjọ elephant méjì náà rí bead tó fi ṣadé ìlú Ìjẹ̀bú Igbó. Adé ìlú Ìjẹ̀bú Igbó ń ṣe lè fẹ́, kò ń ṣe àti adé yẹn ń sìn ní adé àkọ́kọ́ tí Àwùjalẹ̀ kọ́kọ́ dé. Ìgbà tó ń ṣàárẹ̀, tó ń sick, ló gbé fún àkọ́bí ẹ̀ tó lọ jọba, tó jẹ́ Orímolúsì, pé kó gbé dání. Torí pé tí ọba bá máa tí tóun bá wàjà, so kóun gbé dání, ìgbà tóun ló ṣokùnfà adé tóun dé, because Ìjẹ̀bú Òde ò ládé nígbà yẹn lọ́hùn. Kò dẹ̀ tí ì máa sí pé bóyá wọ́n ń gbadé láti ibì kan wá, gbogbo yẹn ò tí ì máa ṣẹlẹ̀. Ó ti yé ń sìn. Ní inú erin náà ti bead adé, bead tó ń rí nínú erin náà fi bead adé ìlú Ìjẹ̀bú Igbó Orímolúsì. So aáwọ̀ yẹn ó wà nílẹ̀ láti àṣẹ̀báyé ní ọba Ìjẹ̀bú Igbó Orímolúsì fi ṣépè fún Àwùjalẹ̀ yìí pé kò ní bí ọmọ ọkùnrin tó máa délédé ní òfin bí ọmọ ọkùnrin tó fi wàjà. So gbogbo àwọn tó ń jọba ń Ìjẹ̀bú Òde ń ti ìdí wọn ń sọmọ obìnrin, wọn ń sọmọ ọkọ gan, because àwọn ọmọ obìnrin tí Àwùjalẹ̀ bí, àwọn ló lọ odò Ṣẹ̀bórà, odò Ṣẹ́lú, ìlú Mọ̀ṣìbí, ìlú kan wà ní Ìjẹ̀bú tó ń pè ní Mọ̀ṣìbí, àwọn náà fọ́nkálẹ̀ gbogbo agbègbè Ìjẹ̀bú Òde. Ó ti yé ń sà láwọn ọmọ ọkùnrin yẹn, àwọn náà dẹ̀ lọ, wọ́n dẹ̀ ọba tó tẹ̀dó sí. So it's a long story. So ẹ lè rí Agẹmọ Ìjẹ̀bú tó ń sìn kó bá Agẹmọ Ìjẹ̀bú Òde kó bá wọn jókòó, wọ́n jọ ṣépè fúnra wọn ni. So ọ̀tá ní Ìjẹ̀bú Igbó àti Ìjẹ̀bú Òde. So àwọn story kan wà tó yẹ pé púpọ̀ nínú wọn, wọn ò mọ̀, àwọn Ìjẹ̀bú Òde náà wọn ò mọ̀, wọ́n kàn ní mọ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn.
Ah?
Eh?
Ó dẹ̀ máa dà kéèyàn ríru yín, kéèyàn rí sójú.
So tí Tí mistake bá wáyé, irú ń sì kan máa ní irú kí lorúkọ ẹ̀, Gbẹ́ngà Daniel sì ẹ máa ní ọmọ Ṣàgámù sí ni. Gbẹ́ngà Daniel ló sọmọ Ṣàgámù, ọmọ ìjọba bí ìjọba àbí Òmù ọ̀sá ìdòmù àbí ìjọba ló ti wá. Ìgbà tẹ́lẹ̀ṣọ̀n yẹn dé, ló sáré lọ ń claim Ṣàgámù, ló sáré lọ ra lẹ̀ tán ní tí eléyìí tó ẹbí Dàpọ̀ Abíọ́dún lòun fẹ́ wó ń sìn lẹ́gbẹ̀ẹ́ títì, ló fi lọ sáré rà á, ló fi lọ ń claim bàbá kan pé bàbá òun ni Daniel ní Ṣàgámù. So àwọn story kan wà tó yẹ pé ó yẹ kéèyàn máa wake up, kó máa get. Àgbá sì kù lórí ilẹ̀. Ó ti yé sí.
Thank you so much, sir. Thank you so much.
So àwọn nǹkan wọ̀nyẹn kò tiẹ̀ Èkó ló dàgbà sí, Èkó náà dẹ̀ bí sí. Ó ti yé sí.
This is brain.
Because tí àwọn obìnrin tó bá ti lajú sẹ́kọ̀ọ́ sí ni oríṣiríṣi ọkùnrin ló máa gbé wọn, ló máa sọ wọ́n lẹ̀, ló máa gbé wọn tó máa sọ wọ́n lẹ̀. Mo kàn fọ̀rọ̀ yẹn pamọ́ síbẹ̀ yẹn ni o.
Ó yé mi, ó yé mi. Ó yé mi.
Ìyẹn náà ló affect Ìyá Pàṣọ. So we should ó ti yé sí.
Ó yé mi, ó yé mi, ó yé mi dáadáa.
Mi nǹkan gbọ́dọ̀ máa bẹ́ gbogbo ìlú jù. Obìnrin tí èèyàn bá fẹ́, tó bá jẹ́ obìnrin Èkó, á lè lẹ́fi lè sọ pé mo lọ́mọ àbí kinní kan ló ó ti yé ń sìn.
Ó yé mi.
Wọ́n máa ń gbé wọn, gbé wọn bọ̀, wọ́n gbé wọn ní Yorùbá tí mo sọ kò ní àti bẹ́ẹ̀ lù.
Ah, á dẹ̀ dùn.
Lẹ́yìn lóun rí arúbìnrin lẹ́kọ̀ọ́ sí, à ń fi friend ẹ̀, à ń tí kinní kan, ó wá lọ lóyún fún wa kinní ẹ mọ gbogbo àwọn òórùn wọn yẹn.
Ah, á dẹ̀ dùn mọ́ mi nù tó bá lè rí.
Àwọn ọmọ yẹn á wá dàgbà tán, àwọn ọmọ yẹn á wá dàgbà tán, wọ́n á máa claim ibi ìlú tí ò kì í ṣèlú wọn.
Inú mi á dẹ̀ dùn tó bá lè rí
Wọ́n á máa dàgbò
gan-an. Inú mi máa dùn gan tó bá ti lè rí yín sójú ṣá. Ah.
I know I can send you many of my pictures. So I mean, no, àfàlẹ̀ mi ti kọ́ṣẹ́ clearing agent. I got my clearing agent 1984. Kẹ́lẹ́ mọ̀ pé mo ti pẹ́ nínú, mo ti pẹ́ lórí ilẹ̀. Then actor ni mí ní Kòtónú tí mo tún wà níbi Abacha àti kú Abíọ́lá ló sọ mí dèrò Kòtónú alẹ́ àdìlà. Mo tún ti ní passport ilẹ̀ yìí, mo ti ìlú Ìjẹ̀bú Ìjẹ̀bú ìta Ìjẹ̀bú yẹn ní ilẹ̀ yìí mo claim, mo fi dọ́mọ ìlú bí mo fi ní passport, mo gbowó mi tí o tó dẹ̀ hard tó ọmọ ìlú èmi máa ń ṣẹ̀wọ̀n lórí ẹ̀. Ọmọ ìlú èmi ń bí láti gba passport ló ń ṣe wọ́n ṣẹ̀wọ̀n lórí ẹ̀ ká tó ṣẹ̀ ń pé kiri. It's a grace, grace ni. Ibi tí mo dẹ̀ claim, mo lè prove ẹ̀ dọ́là. So I'm from Ìjẹ̀bú Igbó. Wọ́n dẹ̀ gba ìtàn yẹn gan bí gan òtútù yẹn tún ṣe à ń pàtàn yẹn fún wọn. Àwọn Ẹ̀gbá ló yá ẹ̀dà ọ̀mẹ̀ ìgbà yẹn, wọ́n jẹ́ Republic of Benin, Dahomey ni wọ́n jẹ́ ńgbà yẹn náà yára wọn lò wípé káwọn lọ ja ogun níjẹ̀búgbó náà fi lé ọba Ìjẹ̀bú-Igbó dànù. Ọba àkọ́kọ́ Orímọlúsì àkọ́kọ́. Ìgbà tó tẹ̀lé ó lọ Ilé Ifẹ̀, ìgbà tó jẹ́ bẹ̀ ni bàbá ẹ̀ ti wá ni wọ́n ní ọ̀fíìsì wá dá ló wá pe onífà yìí pé òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ kí onífà kó sọ ọ̀nà àbáyọ náà pé ṣé o lè fi ìyàwó ẹ̀ àti àkọ́bí ẹ̀ àti erin lóye ṣé o lè fi rúbọ? Ló fi rúbọ, ló fi padà sórí oyè, ló fi di Orímọlúsì again. Àwọn tó wá jagun yẹn tó lè dànù yẹn, wọn ò kúrò náà, wọ́n lọ múlẹ̀ sí ìta Ẹ̀gbá, ìta Ẹ̀gbá níjẹ̀búgbó lọ́nà Ọjọ́. Táwọn tó bá lọ jagun, ìbí èèyàn fi máa ní kí Amẹ́ríkà kó má wàá jagun àbí kí tó bá wá jagun, wọn ń kúrò nílùú mọ́. Ó ti yé ń sìn.
Ó yé mi.
Làwọn eléyìí náà kúrò nílùú mọ́. Ibi tí wọn ti kúrò nílùú mọ́ ní ebi wá ń pa wọn náà, wọ́n wá sí Bẹ̀nẹ̀ padà. Nígbà oko kan wà nílùú nítorí níbi táwọn ti kúrò, wọ́n ń gbìn nǹkan bẹ́ẹ̀, wọ́n àgbàdo wà ń bẹ̀, oúnjẹ pọ̀ bẹ́ẹ̀. Wọ́n fi padà wá. Pípadà wá tí wọ́n padà wá, wọ́n máa ń ṣe ìjọ 2, ìjọ 3 kò sí lé bẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́lé kéréje kéréje kéréje, ilé alámọ̀ nílé Fúlàní. So bàbá kan máa ń bá wọn wá, bàbá yẹn jẹ́ bàbá Ìjẹ̀bú. So tó bá ti wá ní ìdíkẹrin sí wọn á ní òkè, ẹ lọ sọ́dọ̀ bàbá Ìjẹ̀bú, ẹ lọ bá rẹ, ẹ lọ sóríta bàbá Ìjẹ̀bú, ẹ lọ ra kẹrìsì wá, ẹ lọ sóríta bàbá Ìjẹ̀bú, ẹ lọ ra kẹrìsì wá. Ní ìlú yẹn ní Kòtónú bí ló fi di ìta Ìjẹ̀bú. Ìta bàbá Ìjẹ̀bú ló ti ìta Ìjẹ̀bú, Ìjẹ̀bú gbóná ti wá. So this story, pé kí mo sọ story yẹn fún àgbàlagbà bẹ̀, wọ́n lọ́mọ ìlú ni mí. So ṣé Wàsíù lè pa ìtàn tèmi pa yìí? Because tí n bá fẹ́ claim ọba ń bí ṣe, mo lè claim ẹ̀ because mo mọ̀ tán ìlú bí tí wọ́n ti kúrò. Ok, kí Wàsíù náà sọ bí ibi tó ti ṣe ìtàn yẹn lásán tí mo dẹ̀ wá láti Ìjẹ̀bú-Igbó lótìtọ́, tí mo tún jẹ́ ọmọ ọba ń bẹ̀. So that means pé ọba yẹn, spirit ọba yẹn ń tẹ̀lé mi nìyẹn, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ mọ̀ pé mo ní right ń bí nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ti ní right already.
Ìgbà tí mo ti jẹ́ kùsù tí wọ́n ti heritage bí tó ti heritage wa, àbí bá wọ́n ṣe lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ibi tí wọ́n ti wá tí mo lè sọ orísun wọn. So that means ọmọ ìlú mi náà dẹ̀. So I get my national ID card, my passport, everything. So ǹjẹ́ tí Wàsíù Àyìndé jọ bẹ́ẹ̀?
Rárá.
Ìyá Síkírù Adétọ̀nà yìí dẹ̀ rẹ̀, ọmọ Òkùnkùn gbó ni. Ìyá Síkírù Adétọ̀nà is from Ìjẹ̀bú-Igbó.
Okay. But ẹni sùúrù o.
Is from Ìjẹ̀bú-Igbó.
Ìyá Síkírù Adétọ̀nà is from Ìjẹ̀bú-Igbó, àbí?
House mi ní ọ̀sẹ̀. Òun àti Mike Adenuga, wọ́n jọjọ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni.
But ẹni
That's why Mike Adenuga àti tẹ́ ẹ̀ bá wo Síkírù Adétọ̀nà àti Mike Adenuga yẹn, á rí i pé wọ́n jọra.
But ẹni
Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni Mike Adenuga àti Síkírù Adétọ̀nà.
But Ẹ sọ pé Ìjẹ̀bú-Igbó àti Ìjẹ̀bú-Òde pé wọn ọ̀rẹ́.
Nídìílé ìyá.
Àbí?
Wọn rẹ̀ jọ ẹ bẹ̀rẹ̀ lọ anybody.
How come?
Láti ìṣẹ̀ǹbáyé.
Báwo ni tìyá Síkírù ṣe wá jẹ́ débi kó wá bí Síkírù Adétọ́nà tó fi wá jẹ ọba Ìjẹ̀bú-Òde, ọba Àwùjalẹ̀?
Nígbà tó ń ṣe ọba, ìgbà tó ń ṣòun lọ́ba àkọ́kọ́, àlọ́ba àkọ́kọ́ gbàrà ní à ń sọ pé ó ń ṣe Adétọ̀nà eléyìí.
Ok, ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni.
Foundation Ìjẹ̀bú Òde, everybody wa Ìjẹ̀bú Òde ni wa. Àkọ́bí bàbá yẹn ń sìn ló lọ jọba níjẹ̀búgbó. Ló jẹ́ Orímolú. Olú igbó náà, ọlọ́dẹ ni Olú Igbó náà máa ń pè. Olú Igbó náà máa ń pè. Àwọn tó bá fẹ́ rẹ̀ ràn wọ́n ní bàbá Olúgbó ńkọ́, Olúgbó dà.
Ó yé mi.
Àkọ́bí ẹ̀ tó fi rúbọ yẹn, orúkọ àkọ́bí yẹn ò fi sínú àwọn olóyè tó lè jọba nílùú. Ikú Pakòdé, Ojúromi, àwa méjì táà ìjọba ń jẹ gbogbo nílùú. Ẹ̀kẹta àkọ́bí tó bí fi rúbọ yẹn nígbà tí yẹn ò lọ́mọ láyé. So Ojúromi àti Ikú Pakòdé ló jọba méjì yẹn. Inú Ojúromi lèmi wà sí.
Wow, this is awesome.
Inú Ojúromi mo ní òun jẹ báwo Facebook mi, Àrẹ̀mọ Sákàrì Adéwálé.
Lẹ́ ń jẹ́ ń bẹ̀.
Ni wọ́n máa rí.
Òun lẹ́ ń jẹ́ ń bẹ̀.
Ẹni mò ń jẹ́ lórí Facebook mi. Níjọ́ tí ìyá mi dẹ̀ kú dẹ̀ rè, ọba òkè sọ pé wọ́n dìde gbé ọ̀pá àṣẹ wá. Ìyá Adé, ìyá Adé náà máa ń pè é. Dẹ̀ kápá wà ń dúró ń bẹ̀ nígbà tí wọ́n ń sìn ìyá mi. Deputy Governor Ogun State, Sefiu Kaka, ìyá mi ni. Ìyẹn Sefiu Kaka mo tún sọ o.
Bẹ́ẹ̀ni, ó yé mi, ó yé mi.
Àbúrò ìyá ló jẹ́ sí mi. The long story.
Ẹ ṣé gan ni sir, daddy.
The long story.
Àgbà ò ní tán lórí ilẹ̀ o.
I will send you. Àmín, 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 àmín.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Màá save nọ́mbà yín. Màá save nọ́mbà yín.
Gbàgbé pé ẹ àbíkẹ́ tẹ bá ní program bá ẹ jẹ́ kí mo lè sọ díẹ̀ níwọ̀nba nípa ẹ̀. It's not from Ìjẹ̀bú Òde.
Ok, daddy.
So wọ́n fẹ́ ra ni gbogbo wa ní news kan lórí ẹ̀ ń sìn lẹ́yìn sí mo tún ti rí Wàsíù Adésànyà. Táàdì ẹ bá gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ibo la Adésànyà yẹn ti wá?
In fact, ṣẹlẹ̀ tẹ fún mi yìí, thank you so much. In fact, ẹ̀yin bàbá tẹ mọ kúlẹ̀kúlẹ̀ gangan gangan lélẹ̀, tẹ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó ń fa gangan jẹ̀bù lélẹ̀. Thank you so much. I'm grateful, sir.
Wọ́n máa ṣe àwọn lọ́balọ́ba Ìjẹ̀bú land, wọ́n máa ṣe mistake tí wọ́n bá tètè dá sí o. Wọ́n bá jẹ́ kí Tinubu ò fẹ́ dá sí. Wọ́n mọ̀ Tinubu ò ní dá sí. Ṣùgbọ́n nǹkan kan tó Tinubu ń wò ni pé ó fẹ́ dá sí. Ṣùgbọ́n ó wò ó pé election tó ń bọ̀ ní 2027, ta ló fẹ́ kọrin fóun? Nígbà tó ń bá fi jọba ń sìn, ta ló fẹ́ kọrin fóun láti gbé òun débẹ̀? So ìyẹn affect bàbá yẹn. Tó affect ẹ̀. Tìtorí ẹ̀ tó ṣe help ẹ̀ out pẹ̀lú ọ̀rọ̀ plane tó lọ dìmú yẹn. Wọ́n bá ṣọ́ṣẹ́ wọn. Ètò owó wò ó pé at least campaign ló ń bọ̀ yìí, ta ló fẹ́ kọrin fáwọn? Ìbáṣẹ̀wọ̀n fi plane yẹn o, ìbáṣẹ̀wọ̀n o, ìbáṣẹ̀wọ̀n o. Nàìjíríà lófin o. Wọ́n kàn jẹ́ pé wọ́n kàn fi àwọn condition kan fi release ẹ̀ ní o. Àwọn condition ni ìjọba ń ṣe ọ̀nà ẹ̀ pé kó tètè lọ apologize lórí TV, kó bẹ gbogbo jù ó Nàìjíríà. Ìtòlẹ̀ ni o. So ìgbà tí ìyá ẹ̀ ti kú ni àwọn àṣìṣe yẹn then ó ti kọ̀ darí ẹ̀ pẹ̀lú àwọn obìnrin mọ̀ ní àwọn máa ráìjọ kò ń ṣe gbogbo obìnrin lèèyàn lè ráìjì. Gbogbo obìnrin lèèyàn lè ráìjì. Ẹ àwọn ti wà lórí ẹ̀. Wọ́n dẹ̀ fà bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọ́n lọ sí ìṣà tí ò yẹ kó fojú rí, wọ́n máa lọ sí fún un. Ọ̀dọ̀ ń pẹ̀lú Adétọ̀nà sí wọ́n ti jọ ní misunderstanding bàbá yẹn tó kú. Àwọn ọmọ yẹn misunderstanding wọn ni pé wọ́n lọ ń ṣe kábíyèsí fún òun ló organize lady yẹn tó ṣe fún pé olórí ọmọọba ṣẹ́wọ̀n kan ṣe kábíyèsí fún bẹ́ẹ̀. Ní Adétọ̀nà fi sọ pé báwo ni ṣé káyọ̀ ọba ti pé méjì ní Ìjẹ̀bú Òde ní àbí báwo ni? So kò gbá tiẹ̀ rárá nígbà tí kinní yẹn lọ.
Bá tiẹ̀ ra ibi téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀ o. A ní bàbá yẹn tí ò bá ń ṣe sickness yẹn tí kìíní yẹn tí Ọlọ́run fún lẹ́mìí gígùn ni wọ́n ti jọ ní kanta o. Olórí ọmọ bá jẹ̀rẹ̀ kò ń ṣe title, honorary ni, because wọ́n kàn fi qualify nǹkan mọ̀ pé Ọ̀túnba Ṣùbọ́mi ní Ọ̀túnba, nítorí pé Olísà ò accept oyè tán fún Ọ̀túnba Ṣùbọ́mi yẹn, kò accept ẹ̀, Olísà ò accept ẹ̀. So inú Olísà ò dùn, àárín Adétọ̀nà àti Olísà, àárín wọn ò dùn, àárín wọn ò tò títí tí Àwùjalẹ̀ fi kú. Ló fi wá wọ́n pé lòun lè fún tó máa cover Ọ̀túnba tóun fún yẹn, ló fi sọ́ di olórí ọmọba.
Okay, that's good.
Tó dà wọ́n á lè máa pè ní olórí ọmọba. Olórí ọmọba ò ń ṣe title náà.
Bẹ́ẹ̀ni.
Wọn yẹ anybody náà lè pè olórí ọmọba náà.
Bẹ́ẹ̀ni.
It's not a title, ṣùgbọ́n mi ló kọ́kọ́ jẹ́ òun dẹ̀rẹ́ ìyàwó. Bá a ṣe gbọ́, bá a ṣe ń sọ ni wọ́n ṣe ń gbọ́, ìyàwó Síkírù Adétọ̀nà ló fi lọ fún 20 million tó fi lọ jẹ oyè yẹn. Bọ́lájí Bàsíà ló dẹ̀ tí í débẹ̀ yẹn, ìyẹn ló fún ní Ghana yẹn. So ó mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yìí pé àwọn aláàfáà wọn wá gẹnu sí ọ̀dọ̀ òun, wọn lọ sílé bàbá òun.
Ilé bàbá òun ní fìdípọ̀tẹ̀ ẹ wá ganu sí.
Níbo lé bàbá òun dè? Ó mọ̀ọ́mọ̀ stay lo kinní yẹn, ó ti yé sí.
Ó yé mi.
Ó mọ̀ọ́mọ̀ lo system yẹn. Wàsíù lágbárí gan. Ẹni tó ń form orin tó ń dùn, ó wà intelligent. Ẹni tó ń form tó ń dùn, intelligent person ló ń kọrin. Ẹni tó wà intelligent ló ń kọrin. Ẹni tó bá kọrin tí ó fi ti ara ẹ̀ gbọ́ tí ò dùn, á padà náà. Àmọ́ yẹ àwọn tó kọrin tí ò dùn, Abíọ́lá kọrin kò dùn, ṣé kò ṣó continue ni? Moshood Abíọ́lá ó kọrin rí náà. Go back to the history, go back to the history. Láyé àtijọ́, àwọn tó try orin tí wọ́n rọ́wọ́ wọn padà ní. So Wasiu Ayinde wà intelligent. Ó mọ̀ mọ̀ lo wọn wá ganu sílé òun, wọn sì lọ ganu sílé bàbá òun.
Orí ìtẹ́ lọ́bi sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ́lọ́ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àrírú ẹ̀rí 7 years old. Ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn, wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ, ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance. Pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kó wọn àtọmọ ẹ̀. That is a wayward statement. Dìbò lẹ́gùn, dìbò lẹ́gùn, mo rí yẹn dájú. Labalábá tó dìbò lẹ́gùn, ayé ẹ má dalẹ̀kùn, láìpẹ́ yìí ó dà lákìsà nínú aṣọ. Ṣẹmọ̀pá kéèké ìyẹn ò ṣeé gbé sábíyà. Ẹni tó dánrù ẹ̀ wò níjọ́ sí ara mi, níṣẹ́ ló jọ́lọ́hùn yìí pé ẹ̀yin ara wa. Lecture ṣáláhùn ṣe, kì í ṣe já o. Lecture ṣáláhùn ṣe. Mútàkàdá kẹmú gègé kẹwàá gbòòrìn tó mọgbọ́n dání tewé tàgbà o. Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wèsẹ́bọ̀ yìí ti dọ́ba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa.
Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́, kì í gbà, ìbínú oríṣiríṣi. Gbogbo ibi tó bá dé, ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní Sọlọ̀, ọmọ Sọlọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ. Ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kó wọn àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wo irú ìwà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́ lọ́bi sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ lọ́ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àríró ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kún 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín. Àwọn better school bíi St. Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́, lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní Whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́ni tó ń pè Whisky? Ajá ẹni tó ń jẹ́ Whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation, ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé nídùúmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀lẹ̀ ti pick orúkọ Anífowóṣe, tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà, ìyá Wàsíù, ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré.
Wọ́n lè tẹ̀lé Lẹ́kan ọmọ Dàrúṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fathia ọmọ Máṣà tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ sọ pé yín àtàwọn councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ẹ ní certificate. Orin lẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣíwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí lọ class pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́n fọ́run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court, wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà alẹ́ o. Mo ń sọ fún yín, ẹ má dá wàhálà alẹ́ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabulate, kẹ yé máa sọ jákujáku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ́ ẹ ṣe lè débẹ̀? Wọ́n lẹ̀ ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àáfàá tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfáà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà lọ́ máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register Fìdípọ̀tẹ̀. Àwọn àáfàá wọn lọ sílé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí yín lọ́mọ wá. But tó pé ẹ fẹ́ register Fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ ṣe fi àwọn àáfàá lẹ́ ṣe fi pa. Ṣe rí pé ìyá ẹ̀ ń jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́.
Mo ń gbọ́ yín.
Àkọ́kọ́, mo like submission yín. Ẹ Yorùbá máa ń sọ pé ẹni bá sọ̀rọ̀ òun ló fẹ́ mọ̀ díẹ̀. Ṣé wọ́n pẹ́ ní Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá?
Bẹ́ẹ̀ni.
Ṣé Anífowóṣe wà ní Fìdípọ̀tẹ̀?
Ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù.
Ẹ dáhùn, yes or no.
Yes or no, mi ò gbọ́n kankan. Ẹ ní sùúrù, yes or no.
Màdàrú lọ̀rọ̀ yes or no.
Ah.
Ṣé ẹ̀ ń jẹ́ ìsìn tí mo sọ ń sìn?
Ok, ẹ jẹ́ àgbàgbé yẹn.
Ìgbà tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, ẹ̀ sọ pé kò ṣe Fìdípọ̀tẹ̀.
Ẹ ní sùúrù, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Easy. Second question rèé, second question
Ẹ máa gbọ́ òun náà. Ẹ ṣẹ́rí anything téèyàn bá ń sọ, ẹ jẹ́ àmà bẹ̀rù
Mo ti gbọ́ yín, mi ò bá yín argue. Second question mi mo fẹ́ béèrè, ẹ lè answer together.
Yes, before
Ó ti jọ, ó ti kọ́ jọ Ọ̀túnba kó tó jẹ.
Ok, mo ti gbọ́ yín, àti gbọ́ yín, Mr Easy. Second question rèé, ẹ ní sùúrù.
Láì jẹ́ ìjọba pé kò ń sọmọ.
Mr Easy.
Ọ̀tẹ̀ tẹ́ fẹ́ Ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀, ẹ máa gbọ́, ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀ yìí, ọ̀tẹ̀ yẹn.
Ìtọ́ gidi là ń sọ, àsọ politically bí. Ẹ má bínú dáadáa, ọmọ ìlú wo lẹ́yìn? Ọmọ ìlú wo ni yín sà? Ọmọ ìlú wo ni?
Èmi Ọ̀yọ́ lèmi.
Ọ̀yọ́ ni.
Ayé ọmọ ilẹ̀.
Ẹnu nínú Aláàfin, nínú Aláàfin àti Ọ̀yọ́, ta lẹ̀gbọ́n náà méjèèjì?
Bẹ́ẹ̀ni. Ọ̀dọ̀fin Aláàfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni.
Nínú Aláàfin àti
Ọ̀dọ̀fin Aláàfin, èmi gangan lọ̀dọ̀fin Aláàfin.
Nínú
Ẹ jẹ́ n béèrè second question mi, Sister Maureen, kémi tó dákẹ́. Brother mi, Mr Easy, this is my second question.
Ọlábísọ́lá, ẹni sùúrù, ẹ má waste question yìí náà. Wọ́n ti dá ọkọ̀ tí mo bí wọn. Nínú Aláàfin àtọ̀ níta lẹ̀gbọ́n?
Ẹ kúrò bí you are petty, ẹ jẹ́ ń bá àwọn tó bá wà
Ẹ tí yọjú ìlú yẹn, fẹ́ máa yọjú lórí ìlú.
Ẹ wọ́n ti jù béèrè fún yóò jẹ.
Ẹ yọjú ìlú, ẹ yọjú lórí ìlú.
Lọ
Ìlú yín kọ́ lọmọ, ìlú yín kọ́ lọmọ, ìlú
èèyàn tó jẹ́ olórí, ó jẹ́ olórí ilé kan, ó jẹ́ olórí Fìdípọ̀tẹ̀.
Nǹkan tá a béèrè kọ́lẹ̀ dáhùn.
Ẹ gbọ́dọ̀ tó ń gbà yẹn nísìnyí lẹ wá ń jáde pé òun sọmọ Ìjẹ̀bú.
Olórí Fìdípọ̀tẹ̀.
Ẹ lè ní sọ́kò tí kọ́ family ẹ̀ ẹ̀ láti understandable.
Kò ń ṣe oyè gidi náà.
Ẹ tí mo sọ sí ẹ lè deny ẹ.
Ẹ lọ sọ fún pé kò lè jẹ́ anífowóṣe, ò lè já Awùjalẹ̀.
Ìyá ọba, ìyá ọba, ẹjọ ní sùúrù náà.
Second question mi rèé, aṣáájú, ẹ ní sùúrù. Aṣáájú, ẹ má go too far. Aṣáájú, aṣáájú.
Nǹkan ìdílé ẹ̀ ń sìn.
Aṣáájú, ẹ má go too far, Mr Easy.
Mr. Easy, Mr.
O lè come up, o lè come from that angle.
Easy, my second question is this. My second question.
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ bá waste question yóò máa dùn mí o.
Ẹ má ti Ẹ jẹ́ n waste ẹ, ẹ jẹ́ n waste ẹ.
Ẹ jẹ́ kó dá wa lóhùn ilé nínú Aláàfin àtọ̀ níta lẹ̀gbọ́n. Question tó simple ní káwọn náà sáré fi lé wọn ṣeré.
Ṣé topic tá à ń sọ nìyẹn?
Inú ẹ̀yẹ kan dá wa lóhùn torí ẹ̀ tó mọ̀ bẹ́ẹ̀ yẹ kí n ṣọmọ Ìjẹ̀bú náà.
Topic tá à ń sọ, mo ò ní láti jẹ́ ọmọ Ìjẹ̀bú program
Ẹ máa wọrí nígbà táwọn ọmọ Ìjẹ̀bú sọ̀rọ̀ tẹ́yìn àtọ̀hún tẹ́yìn àtọ̀hún lálẹ́ ṣé ẹ mọ̀ Olúwa Ṣé ẹ mọ̀ Olúwa jù wá Ṣé Yorùbá sọ
Mo ò ní láti ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá òun ni mí. Ẹ lè sọ pé yàn kan òun ṣe ọmọ yín. Ó dẹ̀ jẹ́ ọ̀túnba ilé yẹn.
Ọ̀ọ́ni lólórí ọba, Ọ̀ọ́ni lólórí ọba gbogbo ayé, Ọ̀ọ́ni lólórí ọba.
Ó jẹ́ ọ̀túnba bẹ̀. Ó jẹ́ olórí ọmọba kápẹ́ lórí ọmọ balẹ̀. Ó jẹ́ ọ̀túnba Ó jẹ́ ọ̀túnba Ọ̀túnba fìdí pọ̀tẹ̀ for many years.
Ẹ jẹ́ n béèrè question, Mr. Easy, ẹ ní sùúrù, kò fàjà, ẹ ní sùúrù. Mr. Easy, ẹ take it easy, kò fàjà, ẹ ní sùúrù. This is my second question. Kí ni family tí wọ́n ní ìdílé ọba náà ti wá, kí ló kàn wọ́n?
Fùsẹ̀gbùwà.
Good. This is my question o. Gbogbo àǹgbà la wà lẹ́nu àdẹ̀gbọ́n kọ̀tẹ̀ sọ Wàsíù inú fìdípọ̀tọ̀ ló ti wá, which is Anífowóṣe. Ok, ẹ mention orúkọ, ẹ lè mention orúkọ sí ẹ ní sùúrù.
Anífowóṣe might just be his father's name.
Mo ẹ ní sùúrù now.
Like you now, I don't know what your surname is. You can belong to a royal family.
Mo ti gbọ́.
It doesn't matter pé orúkọ bàbá yín yẹn ti jẹ́ branch of that family.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
That is not true.
This is it.
Murder case tó wà lọ́rùn Aláàfin Ọ̀yọ́, níbo lẹ yanjú ẹ̀ sí?
Ẹ wọn ò tí ì rí yanjú.
Wàhálà dé o.
Mo bí pé ó dàbí pé
Ẹ fẹ́ mọ̀ Olúwa jù wá lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ n béèrè question mi náà. Mr.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ ká yanjú, ẹ má fi ọ̀rọ̀ ṣàwàdà.
Easy, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ answer question mi sà, ẹ má bínú sà. Ẹ ní sùúrù sà.
You understand? Ẹ má fi ọ̀rọ̀ ẹ má fi ṣe àpárá, ọ̀rọ̀ àpárá kọ́ là ń sọ yìí.
Ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ n sá béèrè question mi.
This is a serious matter that we all can learn.
Mr. Easy, this is my last question, sir.
You understand?
Ẹ ní sùúrù sà.
Yes. Mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè mention, ẹ mọ orúkọ family, orúkọ seven family tó ń joyè nídìílé yẹn? Ṣó possible, this is my question, sir, ṣó possible kẹ́ni Fìdípọ̀tẹ̀ kò jẹ́ Anífowóṣe, ìwọ náà ló tún jẹ́ Adésànyà?
I don't know the I don't know the
Ṣó possible kò jẹ́ two name from different royal home?
Ihun tó sọ, according to him, tó sọ ní kẹta.
Ẹ gbàgbé àkọ́dé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù náà.
Ẹ ti bèrè question lọ́wọ́ mi. Do you want to probate and
Okay.
Answer kọ́lẹ̀ ń fi ilẹ̀
probate at the same time? You asked me a question, then let me respond to you.
Mr. Ọlá, Mr. Ọlá, Mr.
Why are you people like this?
Ọlá, We die here fans lẹ́ ń bá sọ̀rọ̀ o.
Adebaniro said it's possible.
Ẹ múra dáadáa o. We die here fans ni ẹ bá sọ̀rọ̀ o.
Tẹ́ bá ló possible.
You have already asked me a question.
Yes, sir.
Let me answer to your question.
Yes, sir.
Ah, his father's mother, bàbá ìyá bàbá ẹ̀ is this Fusegbuwa.
Yìí tẹ́ bá mọ̀ lẹ́ bá sọ.
That's what he said.
Ok, ṣé wọ́n béèrè kíní kan lọ́wọ́ yìí sà? Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ṣé possible, mi ò mórúkọ yìí o, kẹ́ máa jẹ́ Anífowóṣe, kẹ́ tí wàá lọ fi Adésànyà Anífowóṣe sórúkọ sọ́ni mi together? Ṣé possible?
Èmi ò rí gbogbo yẹn, èmi ò rí ibi tó ti sọ pé òun ti ní Adésànyà.
Ah, Ah, kò lọ Adésànyà fún rẹ̀.
Oh, he did. Oh, he did. It's on the right up. Tó wà lórí ẹ lọ wò.
Ah, ẹ sà, tẹ́ bá mọ̀ nǹkan, ẹ
He did. He actually did.
There are a lot of write-ups tó jẹ́
get the fact yìí sà now.
No.
pé you can't run with social media.
It was signed. It was signed.
Mr.
Mr. Easy. It was signed.
Everybody knows it's Anífowóṣe.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan
It was signed.
Kò sẹ́ni tí ò mọ̀ pé Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn
Anífowóṣe Adésànyà ló
sọ̀rọ̀.
Anífowóṣe òun lorúkọ ẹ̀.
We die here fans lẹ́ bá sọ̀rọ̀.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
Ṣé báwo sọ he did?
Adesanya as well, and he signed the letter.
Ó dẹ̀ sọ pé ìyá bàbá òun, ó ní ìyá tó bí bàbá òun.
Ẹni ìyẹn kọ́ là ń sọ, easy, ìyẹn kọ́ là ń sọ. Ẹni sùúrù.
Tó bá jẹ́ ìyá bàbá ẹ̀ jẹ́ family àwọn Adésànyà what can you do about that?
Easy, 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 easy. Can you bear Adesanya and also be Anifowóṣe at the same time? Láì ṣe obìnrin.
Ọlá, ẹ jẹ́ ìròyìn lọ́wọ́. Ọba àǹtà ló bí bàbá Wàsíù. Ọ̀rọ̀ ti parí. Ọba àǹtà ló bí. Ọba àǹtà ló bí.
Anyway, that's just my submission. We cannot, gbogbo wa ò lè sùn.
Okay, Sister Maureen, ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí ṣe wá sókè, I just want to quickly say this.
Okay, ma, Sister Yola, go ahead. Go ahead, ma.
Nǹkan tí mo fẹ́ ká clarify ni pé Wàsíù kì í ṣe ọmọ Ìjẹ̀bú yẹn, kò sí èmi ò rò pé òótọ́ wà nù yẹn. Mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní 19 Kẹ́ni yìí ṣì wà níbí.
Ẹ ní láìkẹ́. Ẹ ní láìkẹ́. Even kó má jọmọ bẹ̀, ó ti claim bẹ̀, wọ́n dẹ̀ ti accept ẹ̀. Even kó má jọmọ bẹ̀.
Tẹ́ ẹ bá accept ẹ̀ nífẹ̀ẹ́ jọ lórí ọmọ ọba, so wọ́n ti accept ẹ̀ yẹn.
Yes, wọ́n ti accept ẹ̀.
Ṣe kalẹ́ tàtà Àwùjalẹ̀ fúngbà.
Nínú odùfà wọn ní pé ẹrú níjọba kọ́mọ tó jẹ. Kí lẹ̀ ń sọ yìí? Ẹrú níjọba
Ok, so nǹkan tẹ̀mí fẹ́ sọ fún yín, Sister
No, Sister
Ọ̀dọ́ nìyẹn Ìjẹ̀bú.
Maureen, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣáà pé nígbà tí mo fi show interest lẹ́ẹ̀kan wípé bóyá controversy nípa bóyá ọmọ Ìjẹ̀bú àbí kò ń ṣe ọmọ Ìjẹ̀bú, from a point, a place of nǹkan tí èmi mọ̀ ní 89, 1991, ṣẹ́rí mo wà privy láti mọ information wípé ìgbà tí Wàsíù fún Adéọlá Kújọrẹ̀ lóyún tó bí Yọ̀mádé, ṣẹ́rí bàbá Adéọlá yẹn, ọmọ Ìjẹ̀bú tó yẹ pé mi lè ó fẹ́ lè jẹ́ pé bóyá ìkan bóyá wọ́n jọba ní side ọ̀dọ̀ wọn, but mi ò ní part yẹn. Nígbà tí Adéọlá lóyún, ó wà ní school nígbà yẹn, poly kan ní bóyá mi mọ̀ bóyá ó ṣàwà ní poly nígbà yẹn. Bàbá yẹn wá wò wípé ọmọ òun fẹ́ mọ ẹni tó lóyún fún, even though he didn't like the fact that pé ó wà ní school, ó gbóyún. Nígbà tó máa dé Jẹ̀bú, ó kọ́kọ́ find out pé Wàsíù ní number two. Okay, ibo ni ilé wọn?
Ó wá lọ ṣe wọ́n wá lọ ṣe ìwádìí yẹn, wọ́n wá ní pé bàbá ẹ̀ pé ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú Òde, pé ata ni bàbá ẹ̀ ń lọ, kódà ààfin ni bàbá Wàsíù.
Wàhálà dé o.
Pé kò kì í ṣe ọmọ Ìjẹ̀bú yẹn kọ́kọ́ gbàgbé. Nǹkan tẹ́mi kàn fẹ́ mọ̀ ni tí mo kàn fẹ́ fàyọ ni pé Wàsíù lè wà láti jẹ́ tó yẹ pé wọn.
Ẹ lè hate ẹ, ẹ lè má like ẹ.
Ayọ̀ọ́lá, ẹ má pe bàbá Wàsíù.
Kò sọ eléyìí ò sọ̀rọ̀ hatred o, ṣáà pé mo fẹ́
Ok, Àbínà ni bàbá ẹ̀.
Ayọ̀ọ́lá, ẹ pè ní bọ́ǹfì.
Àbínà ni wọ́n pe bàbá Wàsíù nígbà tó lọ ṣèwádìí yẹn nípa pé ta ni Díọlá tẹ̀fẹ́ fẹ́, pé ó ṣàǹké gbà yẹn pé òun fẹ́ fẹ́ Wàsíù.
Àní bọ́ǹfì ní
Bàbá ẹ̀ ó kọ́kọ́ yarí pé ọmọ alágbe. Ok, nígbà tó ọmọ ẹ̀dẹ̀ ṣì ń tẹnu mọ́, wọ́n wá ní ẹ̀tẹ̀já ká lọ wádìí ilé ẹ̀ ní Ìjẹ̀bú Òde, nígbà pé Ìjẹ̀bú Òde náà làwọn Adéọlá ti wá ní àwọn kújọ rẹ̀ níjẹ̀bú Òde. So nígbà tó wá lọ ṣèwádìí yẹn ni bàbá yẹn wá ṣèwádìí yẹn, wá ní pé bàbá ẹ̀ pé lóòótọ́ ni ọmọ Ìjẹ̀bú Òde ni o.
Sister Yola.
Bọ̀bá tí mo ṣe mọ̀ wípé bóyá bàbá yẹn ò ṣe faramọ́ pé kó wá fẹ́
Sister Yola, Sister Yola, Sister Yola, ṣọmọ Ìjẹ̀bú ni?
Bẹ́ẹ̀, mi ò mọ̀ bí tọ́sí bàbá ẹ̀ bàbá tẹ̀mí wọn fẹ́ fàyọ ní pé tó bá jẹ́ pé ọmọ ìdílé ọba ni Wàsíù, bàbá yẹn ò ní sọ pé kọ́mọ yẹn má fẹ́ wá.
Sister Yola, ẹni sùúrù.
Tó lọ ṣe finding nígbà yẹn.
Sister Yola, Sister Yola, ẹni sùúrù. Ṣé mo lè gbé question kan lọ? Ṣọmọ Ìjẹ̀bú ni?
Èmi ò kí ń ṣọmọ Ìjẹ̀bú, mo kàn sọ fún yín pé I was privy to that information.
Ok, mo fẹ́ bèrè kinní kan bíbá. Mo fẹ́ bèrè kinní kan báyìí. Ẹni tó bá lè tọ́ka sílé bàbá Wàsíù gangan Jẹ̀bú Òde, kó jáde síta.
Mr.
Wọ́n lè má lówó
Ẹ̀bọ̀n ṣáà pé nǹkan ti ṣẹlẹ̀ 989, ṣáà pé nǹkan ṣẹlẹ̀ 9 ṣẹ́rí. Nǹkan tẹ̀mí fẹ́ mọ̀ ni pé ṣẹ́rí bàbá Wàsíù, ó dàbẹ̀ ni pé kò lórúkọ níjẹ̀bú.
Mr.
Ah,
Mr.
Bàbá Wàsíù gangan kò lórúkọ, ṣùgbọ́n nígbà tí Wàsíù ń dàgbà, ó ṣe fún àwọn tó lórúkọ, ó dẹ̀ lápá láwọ̀
Mo gbọ́ yín, aṣáájú.
tó fojú Ìjẹ̀bú rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀.
kan.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ìyá Sister Yola, ìyá ẹ̀ ti lówó lọ́wọ́ o. Ìyá ẹ̀
Ìyá ẹ̀ ń taṣọ náà.
Ẹ àní nígbà yẹn, way back then, nígbà tí mo sọ yìí, Wàsíù ò lówó tí tó nísìn. I'm talking of 89, 99.
Ọdún wo ni bàbá Wàsíù kú?
Àmì wa mi lè dáhùn yẹn. Pé oríṣi nípa lọ wádìí ìdílé wọn.
God bless you. Aṣáájú.
Mi lè dáhùn yẹn torí pé kò ìyẹn Wàsíù gan jẹ́ kéèyàn mọ̀ bàtí bàbá ẹ̀ kú, torí pé bàbá ẹ̀ dàbẹ̀ ni pé kò lórúkọ. Ẹ mọ̀ ẹ gbọ́dọ̀ tó sọ ni mo ní bàbá ẹ̀ wọ́n ló ń lo ata.
Sister Yola, ẹ̀yin ẹ̀yin tẹ̀ mọ́ pàfin ni bàbá Wàsíù, kí ló tẹ̀ mọ́ ọdún tó kú?
So ó lè má ó lè má jẹ́ nǹkan tó fẹ́ fi hàn.
Sister Yola.
Ẹ gbọ́n nǹkan tí mo sọ ni.
Sister Yola.
Àní ẹ kò sí mi ní láti mọ̀. Mo nígbà tí ẹni tó lóyún fún Wàsíù, ọmọ tá à ń sọ yìí sí, ọmọ ẹ ti dàgbà, ó ti bímọ o.
Sister Yola. Sister Yola. Sister Yola, Sister Yola, ẹ jẹ́ n sọ̀kan fún yín.
Yọ̀mádé tá à ń sọ, Yọ̀mádé ọmọ.
Ẹni sùúrù. Ẹni sùúrù, sister mi, ẹ jẹ́ n sọ̀kan fún yín. Ní 1997, ní Ọ̀rúnfẹ́ Adéfisàn, ilé tí Wàsíù ra kèké fún yẹ tó parí, àmọ́ ibi tó wà. Àwọn tó bá jọmọ̀ jẹ̀mọ́ àmọ́ ibi tí ilé yẹn wà níwájú ilé Aláwìyé, ẹ̀gbọ́n Ọ̀rúnfẹ́ hotel. Tí bàbá Wàsíù bá wà, àmọ́ ilé ẹ̀, even tí bàbá ò bá lówó. Èmi sọ 1997 mo ti mọ ilé yẹn o.
A máa mọ àwọn tó wà ní bàbá ìjọ gbá bọ́ọ̀lù lórí
Ṣé mo pé bàtí wọn lọ ṣèfáàdì, ó ṣeé ṣe kí bàbá ẹ̀gbọ́n má sì láyé nígbà tí wọ́n lọ ṣe findings.
Ẹni sùúrù, sister mi, even
So mi ò sọ pé bàbá ẹ̀ wà láyé àbí kò sí wà láyé. Bọ́kọ́ tí mo fẹ́ establish tèmi fi wá sókè ní pé ẹ má
ẹ̀gbọ́n kan tí mo sọ.
Nípa àfin ni bàbá ẹ̀, ó ti yé wa.
dispute ẹ̀kọ́ ọmọ Ìjẹ̀bú Òde ni Wàsíù.
Nǹkan tẹ́ fẹ́ ká mọ̀ nípa àfin ni bàbá Àdúgbò yẹn náà.
Oyè yìí pé bóyá wá tọ́ sí bóyá wá tọ́ sí oyè yẹn ìwà mọ̀ o.
Question mi rè, question mi rè, Question mi rè, kí ló tí a ṣe mọ àǹtí bàbá Wàsíù àbí uncle bàbá Wàsíù kan? Ṣé bàbá ẹ̀ já látọjú ọ̀run ni?
Mo ti ṣàlàyé fún Mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan, Mr.
Ok, ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan fún yín. Ṣe rí tó bá jẹ́ wípé nǹkan tèmi kàn mọ̀ wípé ó ṣeé ṣe kó possible ní pé ó lè má jẹ́ ọmọ tó ń joyè nídìílé wọn ni Wàsíù. Torí tó lọ tó bá fi wádìí.
Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ. Ẹ̀ get it, you're not getting the question.
Mr. Ọlá.
Ẹni sùúrù, ẹ má ẹ aṣáájú, ẹ jọ̀ọ́, fún mi one minute.
Okay, what's the
This is it. Ibi tí mọ̀mísí ṣe wà, ṣé mọ̀ náà àbúrò wọn lẹ́gbọ̀n? Àwọn èèyàn ní mọ̀ family mọ̀mísí.
Wọn lábúrò, wọn lẹ́gbọ̀n.
So ta ni family bàbá Wàsíù Ìjẹ̀bú?
Wọ́n mọ family wọn.
Ìjẹ̀bú amọ́ra wa.
Èmi ò mọ̀.
Gbogbo àwọn ààfin tẹ́ bá ti ní family bàbá Wàsíù.
Mi ò mọ̀.
Ìjẹ̀bú amọ́ra wa, Ìjẹ̀bú ò tóbi.
Ẹ̀kọ́ tèmi kàn fẹ́ sọ ni pé kẹ́ má wọ́n ní kẹ́ má dispute pé ọmọ Ìjẹ̀bú Òde ni Wàsíù, torí àwọn tó ní láǹfààní láti sọ pé àwọn fẹ́ lọ wádìí pedigree ẹ̀ pé ta ti ọmọ ta ni níjẹ̀bú, wọ́n rí àrídájú ẹ̀ pé lóòótọ́ ọmọ Ìjẹ̀bú Òde ni o. Kódà bàbá àfihàn ata ló ń lọ ìyẹn ni mo kàn fẹ́ sọ.
Sister Ayọ̀lá, ẹ má dá ọjà tí ń gbèjà yín. Ẹ má dá Mr. Ọlá, ẹ má dá Ọlá lóhùn ṣe pé Ọlá ló gbẹ̀yìn.
Mr. Ọlá, ẹ má fi sentiment sí, ẹ má fi sentiment sí. Wàsíù lè má ní ìwà tó máa fi support orí oyè yẹn, ṣùgbọ́n pé kí ọmọ Ìjẹ̀bú ni, ẹ gbàgbé ọmọ Ìjẹ̀bú.
Ẹ má dá
Another thing tí mo tún fẹ́ sọ
Ẹ sọ pé kò Ẹ máa gbọ́, ẹ sister mi, ẹ jọ.
Ọlá Ọlá lẹ́yìn.
Nǹkan tí mo bá lẹ́nu wọn nígbà tí èmi wá sórí ìgbà yìí.
Mo fi owó àtọmọ mo fi dín in lẹ́nu. Ṣe rí Alhaji Wasiu Ayinde, ó lè má qualify by his own attitude and everything, and I'm not really rooting for him. I think he's a better musician than even bó tiẹ̀ jẹ́ kó tọ́ sí gan, ó yẹ kó decline because he
Musician tó fi ń jọba báyìí. Ṣé musician ló fi ń jọba?
he is better at being a musician than being a
Uncle yìí, ṣé musician ló fi ń jọba?
Orí yẹn ti
Ẹjọ́, ṣé ẹni tí ò lè tó ilé ṣó lè tó ìlú ni?
So òun náà là ń sọ fẹ́, ó better kó wà lórí ọwọ́ ẹ̀ as a musician than pé òun fẹ́ jọba, but
Ṣẹ́rí.
Ẹ wá sọ better musician, kí nìyẹn fi kọ́ ọ̀rọ̀
Wọ́n bò bẹ́ẹ̀.
but ẹ má But ẹ má jẹ́ ká denigrate ẹ̀ láti sọ pé kò ń ṣe ọmọ bí ọmọ Ìjẹ̀bú tó lòun jẹ́.
bá? Mr. Easy, Mr. Easy,
And
Àwọn ọmọ Ìjẹ̀bú ló ní kì í sọmọ àwọn.
kí ló fi kọ́ ọ̀rọ̀ ọba?
And the reason
Ọmọ Ìjẹ̀bú ní kì í ṣọmọ àwọn náà.
Ẹ
Mr. Easy, ṣe ẹ wo fídíò yìí lẹ́nu.
Ó lè jẹ́
Ìjà ló dé lórí tòwe.
Ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ́yìí.
Ẹ máa gbọ́, ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkàn fún yín. Just like báwọn ọmọ Èkó ṣe sọ pé Aṣíwájú Tinubu kò ń ṣọmọ àwọn náà nìyẹn.
Sister Maureen.
Ẹ má jẹ́ àlọ́ ọbẹ̀ o.
Yes, na Tinubu ò sọmọ Èkó náà.
Ẹ má jẹ́ àlọ́jọ́
There are different ways téèyàn fi ń jọmọ ibì kan.
Àwọn ọmọ Èkó wà
Ẹ jẹ́ sọ fún yín, there are different ways.
Sister Maureen, ẹ bá béèrè lọ́wọ́ ọkùnrin yìí pé àwọn wo lẹ́gbọ́n bàbá Wàsíù, àwọn wo lẹ́ àbúrò bàbá Wàsíù, àwọn wo làbúrò bàbá yẹn?
Ọmọ wà, ọmọ àtọ̀bí wà, ọmọ àfẹnubí wà, ọmọ àgbàpọ̀ wà. Ṣé ẹ gbọ́ tí mo sọ?
Mr. Ìjẹ̀bẹ́lẹ̀ wá látọ̀yọ́.
Yes.
Ẹ bá mi wọ́n béèrè question kan sìn, wọ́n ní Níjẹ̀bú yẹn pé àwọn wo ni ẹ̀gbọ́n bàbá ẹ̀, àwọn wo ni àbúrò bàbá ẹ̀, àwọn wo ni àwọn ẹbí wọn.
Mo wá látọ̀yọ́.
Ẹ̀gbọ́n àwọn people yìí ní lineage méje. Tó bá jẹ́ ìdúró ibi tèmi tí wá ń sìn, kò ṣòro láti mọ àwọn tó bí mi, àwọn tó bí tó bí wa, tó bí wa, tó bí wa, wọ́n á mọ̀.
Sister Maureen. Sister Maureen.
Àbòsí ní gbogbo kíní tá tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, kò yẹ ká máa sọ.
Sister Maureen, ó possible kọ́ máa ránṣà sí nǹkan tẹ́ ẹ béèrè nígbà tá a ti bí wọ́n pé ta lẹ̀gbọ́n nínú Ọ̀ọ̀ni àtàláàfin tí wọ́n ti ránṣà fún wa, wọ́n máa ránṣà yín tẹ́ béèrè yẹn, níbo náà ti fẹ́ rí?
Ẹ máa gbọ́, ẹ má jà deflect issue tó wà nílẹ̀. My own argument is this.
Ẹni ò ń sọmọ kò ń sọmọ kìíní.
Èèyàn tí tẹ bá sọ pé
It is totally wrong for the family. Wọ́n jẹ́ family yìí ló ti wá.
But tó bá wá jẹ́ pé
Tí ẹ wá jáde, tẹ́ ẹ wá sọ pé ọmọ àlè yìí, máa gbé wọn lọ court.
Mr. Easy, you're just sentimental.
tó bá jẹ́ pé ẹ máa gbọ́ tó kí lẹ̀ ń wò ń gbà yẹn tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Honestly, I've been saying it. Ẹ gbà tí mo ti sọ látàárọ̀, mo ní kí ilẹ̀ wò tó fi
Anybody ló lè fún ní ẹni oyè ní Nàìjíríà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Anybody ló lè gba ẹni oyè.
Sister Maureen, this is it. Ohun bàbá Ìjẹ̀bú tó lọ joyè nílé Ifẹ̀.
Oh.
Ṣé ọmọ Ifẹ̀ ni?
Kò jẹ́ Ó jẹ́ òdólé.
Kò jẹ́ olórí ọmọọba. Àwọn ìwà ò lè jẹ́ olórí ọmọọba.
Òdólé. Ẹ máa gbọ́.
Ẹni sùúrù, easy, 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 ẹ máa ní sùúrù, easy, ẹni sùúrù.
Ọmọ ìyá mi
Ẹni sùúrù, easy.
Ẹ máa ṣẹ́rí oyè tó jẹ, ẹ máa gbọ́, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ kò jẹ́ Ọ̀túnba.
Easy. Ẹni sùúrù, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín. Ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín.
Ọ̀túnba tó jẹ́ oyè tó fi dá lọ́lá, ìyẹn kọ́ là ń sọ.
Easy, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín.
Ó jẹ́ Ọ̀túnba ilé wọn, ó dẹ̀ kọ́ ilé yẹn gbà yẹn, ó dẹ̀ kọ́ síbẹ̀.
Ẹni sùúrù, easy, easy. Mo mọ̀ pé ọmọ fans Wàsíù ní ẹ like Wàsíù tó mi. Mo ti sọ fún Ẹni sùúrù.
Mo mi ò ṣe fans Wàsíù
Ok, mo bá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
I don't even listen to his music.
Ok, mo wá fẹ́ béèrè question, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ẹgbọ́n wọn ní àwọn tí
Ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Fans of and I'm not emotional about it.
Wọ́n ní honorary lọ́túnba Fìdípọ̀tẹ̀.
Easy, ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Easy.
Tó bá jẹ́ pé Then that is okay.
Àwọn Ìjẹ̀bú yìí wọ́n sọ̀rọ̀ o. Àwọn Ìjẹ̀bú yìí ó yẹ kí wọ́n máa bẹ̀rù
Easy.
I understand that sọ.
Easy.
Ti honorary sí.
Easy, ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ìjẹ̀bú yìí Ọlọ́run.
Ṣé Bàbá.
Maureen, nítorí owó kò sóyè tọba kan ò lè gbélé.
Tẹ bá sọ́pọ̀ tó bá fìdí MC ẹ̀ ọ̀dọ̀ mà Mr Easy, tẹ bá sọ́pọ̀ tó bá fìdí pọ̀tẹ́ ló jẹ àtìgbọ́ àtìgbà. Àwọn ọ̀túnba mélòó ló ti jẹ́ fìdí pọ̀tẹ́ fún wa ní mẹ́ta sí márùn tó ti jẹ́ kóhun tó kó tó kọ̀ òun?
So wọ́n scam ẹ̀ ni.
Tó ti jẹ́ ní
So wọ́n scam ẹ̀ ni.
Gbogbo ẹ máa gbọ́, gbogbo the four ruling houses.
Mr Sister
Tẹ̀gbùwà, ẹ máa ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Máa gbé tiẹ̀ lọ.
Ẹ máa gbọ́, ẹ máa you have asked a question, then listen now. Gbogbo the four ruling houses ló ní ọ̀túnba wọn. Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, Ọ̀túnba Gbẹlẹ́wúrà, Ọ̀túnba Ọ̀túnba.
Aṣáájú, ẹni sùúrù, aṣáájú, ẹni sùúrù.
Ruling house ní kúkú.